Báyìí lọ́dọ̀ kábíyèsí máa pè gbogbo àwọn.
Yorùbá Nation.
Àwọn tó ti ta fún wa ní.
Koiki Media.
Ẹ káàbọ̀, ẹ kú rè o, ẹ kú rè o, ìjàdá lédè o, ẹ ṣeun, ẹ kú ìfarapa o, ní báyìí o, ẹ kú ọ̀rọ̀ ìlú o, ó dá lágbára Ọlọ́run, bá a ṣe fẹ́ ní òrì lágbára Ọlọ́run. Ọlọ́run gba Nàìjíríà fún wa, yóò gba ilẹ̀ Yorùbá fún wa, yóò gba ilẹ̀ Oòduà fún wa, bá a ṣe fẹ́ yóò rí bẹ́ẹ̀. Ẹ sì ní farapa. Ẹni tó jẹ́ olórí wa pátápátá kò ní sọnù, yóò kó adélẹ̀ lérí o, yóò kó adélẹ̀ lérí o. Bí a ṣe fẹ́ yóò sì rí bẹ́ẹ̀. Ọlọ́run wọlé àwọn alálẹ̀, yóò rí bẹ́ẹ̀. Yóò wọlé àwọn aláṣekù, yóò rí bẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ wá ń tẹ̀lé náà, ẹ ní farapa o, ẹ ní farapa o. Gbogbo ìgbà yòówù tẹ́ bá ń wẹ̀yìn, ẹ máa rí, ẹ máa rá wa náà. Tẹ́ bá ń pè, yóò máa dún. Gbogbo ohun tẹ́ bá fẹ́ yóò máa júnà fún agbára Ọlọ́run. Ẹ kú rìn ṣe dáadáa lédè. Wọn níbi tí ọ̀pọ̀lọpọ̀ bí ẹ ti wá jìnnà nílẹ̀ wa lọ́hùn, gbogbo kì í ṣe. Ẹ káàbọ̀, yóò rí bá a ṣe fẹ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé kábíyèsí.
Ẹ ní bínú pé ibi kékeré la wà fún ìparí ààfin ni ìparí.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlọ́run wọlá yín náà kí bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Kí ààfin wa náà dúró bá a ṣe fẹ́ ní ó gbà wá báyìí. Ẹ wo bí ẹ ti mọ̀ ẹ lọ́dọ̀ ìkejì mi lẹ́yìn wá ẹ rí pé bẹ́ẹ̀ tó
Ta ló lè yọkọ ní ọkẹ.
Kábíyèsí o.
Yorùbá Nation. Ìgbòho Òòṣà. A kí Ọlọ́run. A kí àwọn aṣojú Ọlọ́run lórílẹ̀, tí í ṣe bàbá wa kábíyèsí.
Kábíyèsí o.
Kádé ó pẹ́ lérí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ó jẹ kó pẹ́ o. Láti abẹ́ àṣẹ bàbá wa olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá wọn ní ká ṣe yín pẹ̀lẹ́, wọ́n ní ká kí yín pé ẹ kú ìfẹ́ àwọn ọmọ Yorùbá, wọ́n ní ká kí yín pé ẹ kú ìfẹ́ ìran. Pẹ̀lú agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní tọwọ́ yín bàjẹ́. Wọ́n ní ẹ ṣeun, ẹ kú gbà wá lálejò. Bàtà wọnú ààfin yìí, inú mi dùn torí pé ohun tá a lérò pé à ń bọ̀ wá polongo fún yín àti bá a lọ́dọ̀ yìí, torí àwa ní ká wá sí baba ní pẹ̀lẹ́, ká dé ṣàlàyé fún yín pé òmìnira Yorùbá tá à ń jà fún, tí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà tí wọ́n ń kó wa jà fún, àti débẹ̀ tán. Ṣùgbọ́n bàtà débí, ẹ̀rí bánà Yorùbá Nation òun ní lọ́dọ̀ kábíyèsí yìí, tó ń túmọ̀ sí pé bàbá ń fọkàn bá wa lọ. Wọ́n gbà ládùúrà wípé ìfẹ́ tẹ nísìnyàn Yorùbá kò ní parun lórí yín. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ó gbèrí fún yín. Àwọn alásìkò ó bá yín ṣe é. Ìlú Ayétòrò tá a wà yìí, Ìlàjì Òkè, Ìlàjì Òkè níbí, kò ní tọwọ́ yín bàjẹ́. Àṣẹ wa pẹlẹnu kábíyèsí. Ọláàfẹ́tẹ̀ nísìnyàn Yorùbá. Bàbá ní ká ṣe yín pẹ̀lẹ́, ká dẹ̀ kí yín kú àkínṣe. Gbogbo ọgbẹ́ wa o, ní gbé ọ̀dàlẹ̀.
Koiki Media, bringing the world closer to your doorstep. Ìlú Ìlàjì Òkè náà la wà yìí ní abíàsíà Kájọlá Local Government ní Òkè Ògùn. Àwọn bàbá wa kábíyèsí náà ni ẹ̀ ń wò yìí, tí àwọn náà sì fi tọkàntọkàn tí wọ́n fi ń bá wa lọ, tí wọ́n sì ń ṣe. Ẹ̀yin náà ti rí àpẹẹrẹ. Inú mi dùn pé bàbá wà pẹ̀lú wa. Mo fẹ́ kẹ́ bá mi share program yìí, kẹ́ ẹ jẹ́ kó dé gbogbo ìletò tó yẹ kó dé, gbogbo group pátápátá. Ẹ jẹ́ bá wa share program yìí síbẹ̀. Bí ó bá ṣe ń lọ, a ó tún máa fi hàn wá nígbà tí a bá dé inú ìpàdé tí a wá ṣe. Ṣùgbọ́n a ní ká kọ́ dé ọ̀dọ̀ àwọn bàbá wa kó tó di pé a ó kọ́ lọ jókòó ìpàdé.
Ẹ ṣé púpọ̀ bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa. Koiki Media, bringing the world closer to your doorstep.
Kábíyèsí o, kádé ọpẹ́ lórí, bàtà ọpẹ́ lẹ́sẹ̀, irú kẹ̀kọ́ jẹ bí ekin ẹ láṣepẹ́, Ọlọ́run jẹ láṣepẹ́.
A wà níwájú kábíyèsí.
Àmì àṣẹ o. Àṣẹ wa, àṣẹ wa, àṣẹ wa. Àṣẹ, àṣẹ o, àṣẹ o. Àdúpẹ́ o. Àlàáfíà ni o, àlàáfíà ni. Ẹ kú iṣẹ́ ìlú o. Yóò máa ju yín ṣe o. Ah, ṣe tí network. Ẹ kú iṣẹ́ ìlú sáà. Agbára Ọlọ́run yóò máa ju yín ṣe o. Ẹ kó wa délẹ̀ ìlérí yẹn. Wọ́n gba ilẹ̀ Oòduà fún wa o. Yóò gba ilẹ̀ Yorùbá fún wa lágbára Ọlọ́run. Ìta ẹrú ti tó, ìyà yẹn dẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run ò wá ní jẹ́ kí á kú sọ́nà bí èéfín. Eléyìí tá a gbé dání yìí yóò yọrí sí rere lágbára Ọlọ́run. Yóò yọrí sí bá a ṣe fẹ́. Gbogbo ẹni tó bá wá ń dọdẹ, tó ń dọdẹ wa kiri, ilẹ̀ ó máa mú wọn ní o. Gbogbo ẹ̀dá tí bá ń dọdẹ wa kiri, àtẹ̀yìn àtàwọn adájọba, ilẹ̀ ó máa mú wọn. Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, gbogbo ẹ̀dá tí bá ń dọdẹ wa, bó ti wù kó tó, ilẹ̀ ó mú. Ilẹ̀ Oòduà ó sì gbè wá lágbára Ọlọ́run. Yóò gbè wá lágbára Ọlọ́run. Gbogbo àwọn bàbá bàbá tó ń tẹ̀lé wa náà tí wọ́n torí àwa monitor yín kiri, ẹ à monitor àti bàbá professor náà, mo gbàdúrà pé lágbára Ọlọ́run yóò ṣojú wọn o, kò ní ṣẹ̀yìn bàbá o. Ìyá wa, ìyá yín, ìyá gbogbo wa kò ní gbé. Torí gbogbo wọn pátápátá lágbára Ọlọ́run, wọn kò wá délẹ̀ lérí, àjọ délẹ̀ lérí ni. Ẹnikẹ́ni ò ní yàn kúnú wa. Ẹnikẹ́ni ò ní yàn kúnú wa. Àwa ti wà nú jàǹgbara ti pẹ́, àjọ bẹ̀rẹ̀ àti Gani Adams ni OPC. Nígbà tí mo wà lẹ́kọ̀ọ́, Èkó mo wà, 39 years mo lò lẹ́kọ̀ọ́ kí n tó wá jọba lọ́dún kẹjọba yìí. So àjọba náà tán bí ìgbà tí àṣẹ wà. So ojú ti rí tó. Àwọn agbénipa yìí tí wọ́n di agbé tí wọ́n di kíní yìí, wọn ò bá wọn ò bá wa lẹ́kọ̀ọ́ ńgbà tí wàhálà dé lẹ́kọ̀ọ́. Kọlù kan ti wọlé. Hello, hello sir. Ó ti àti try náà. Àti gbọ́ra wáyé díẹ̀. So I think n ta sọ yẹn náà ó so ó yẹ ká ṣe nǹkan kan gbọ́ngbà tẹ́ dé náà. Ó yẹ ká ṣe introduction díẹ̀ because ẹ̀yin tẹ́ wáyé kì í ṣe ìletò kan létí wá, kì í ṣe community kan.
Tí wọ́n ti tún lọ wílẹ̀.
Àwọn bẹ́ẹ̀ ṣe wá sí Ìgbòho ní Kìṣí ní Ìgbẹ́tì ní Ṣakí ní Òfìkì, I think join together ní bẹ́ẹ̀ ṣe wáyé. So ó yẹ ká wá mọ, a lè mọ ẹ bá ń introduce ara yín, self introduction gba ìletò báyìí, ìletò báyìí, so ó yẹ kó rí bẹ́ẹ̀. Orúkọ yín, ẹ má ṣe ẹ má jẹ́ kó fa ẹ mọ̀.
Orúkọ tèmi
Sójà ni máa ológun ni wọ́n.
Mọ́gàjí Kamaldeen, tí mo jẹ́ olórí jagunjagun fún gbogbo Òkè Ògùn pátápátá, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí.
Ìjàyè lásìjà.
Àmì àṣẹ wa lábẹ́ bàbá wa Adéníyì Adéyẹmọ.
Kábíyèsí o, akínyìn ẹ̀mí yóò gùn, àtànílékele ẹlẹ́gẹ́ àwọn àtàrí. Orúkọ tèmi ní Abíọ́dún Àdìgún, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, tí mo jẹ́ chairman fún ẹgbẹ́ Yorùbá Nation.
Adílẹ̀ lérí.
Kábíyèsí bàbá o, Kẹ́mi Ọlágùn, orúkọ tèmi ni Jimoh Lateef tí mo jẹ́ akọ̀wé fún Yorùbá Nation Ìgbòho so.
Àṣeyẹ àṣeyẹ.
Kábíyèsí bàbá, mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìgbòho tí mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Yorùbá Nation.
Kábíyèsí bàbá o, Adélékè Sákìrà, mo jẹ́ ọmọ gẹ́gẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho, èmi ni Iron Lady fún gbogbo ìlú Ìgbòho.
Kábíyèsí bàbá, kẹpẹ́.
Kábíyèsí bàbá.
Orúkọ tèmi ni Sulaiman Maruf, mo jẹ́ ọmọ bíbí ìlú Òfìkì, èmi ni PRO fún gbogbo Àtisbo. Kábíyèsí bàbá.
Kábíyèsí bàbá, ẹ pẹ́ fún wa. Ọmọ bíbí ìlú Ṣakí ni mí, orúkọ mi Nurudeen, ọmọ bíbí ìlú Ṣakí ní iléeṣẹ́ àgbà nísàlẹ̀ òkè.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Yusuf Ati tí mo jẹ́ amúlẹ́gbẹ̀ẹ́ alága fún gbogbo Yorùbá Nation ní ìlú Ìgbòho.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Abíọ́lá, mo jẹ́ ọmọ bíbí ìlú Adó Àwáyè, mo jẹ́ mẹ́mbà.
Kábíyèsí bàbá, ẹgbẹ́ fún wa láti ìlú Ìgbòho. Mo jẹ́ Oòduà Nation ọmọlé Àsùnrùgbà.
Kábíyèsí bàbá, Kẹ́mi Ọlọ́gùn, orúkọ tèmi ní Ìdòwú Sábínù láti Adó Àwáyè tí mo jẹ́ mẹ́mbà Sunday Ìgbòho bàbá. Ilé làwà.
Ilé làwà.
Ilé lẹ́wà.
Ẹ̀yin náà lè fún wọn.
Ẹ̀yin náà lè sọ̀rọ̀.
Àwọn táwọn ọgbọ́n náà wọn mọ̀ ní.
Sọ̀rọ̀ sí.
Kábíyèsí àbá o, orúkọ tèmi ní Nurdin Ọlámilékan tí mo jẹ́ jagunjagun lábẹ́ àsíá bàbá wa Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà.
Láti ìlú Ṣakí.
Kábíyèsí o, ẹ ṣeun. Orúkọ tèmi ni Sulaiman Ọlámilékan láti ìlú Ṣakí tí mo jẹ́ General Secretary fún ìjìjàgbara orílẹ̀-èdè Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Kábíyèsí o, Kẹ́mi Ọláògùn o. Orúkọ mi ni Prince Adeleke, mo jẹ́ General Secretary fún gbogbo Òkè Ògùn fún ìjàngbara Yorùbá Nation. Koiki Media, bringing the world closer to your doorstep.
Kábíyèsí bàbá, orúkọ mi ní Gani Kudus, mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ṣakí lẹ́yìn Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ káàbọ̀. Gẹ́gẹ́ bí introduction ti ṣe.
Kábíyèsí, ọ̀yẹ̀ káwọn alẹ́ ní òfin ra wọn.
Hello sir. Ẹ má bínú, ẹ pé network ẹ ló fọ́ọ̀mù. Nǹkan tí mò ń try láti sọ náà ni pé nípa ìjàngbara, àwa náà ti wà ń bẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. So but eléyìí tá a gbé dání, ẹ mọ̀, àwa náà tún tara wa, but tá a gbé dání yìí, mo gbà Ọlọ́run gbọ́ pé á délẹ̀ lérí lágbá Ọlọ́run.
Yorùbá Nation.
So á délẹ̀ lérí o, àṣẹ Ọlọ́run. Ẹ fọkànbalẹ̀, àwa àjọba náà àwà lẹ́yìn yín o. Torí àwa gangan lẹ́ ń jà fún. Tá a bá wò pé ẹ̀mọ̀ wo ní sọ̀rọ̀kúsọ yìí, àwa adájọ́ lórí ìlú lẹ́ ń jà fún. Ìyà yẹn pọ̀, gbogbo ohun tó yẹ wá, ẹ̀tọ́ wa kò tẹ̀ wá lọ́wọ́. Tó bá yẹ pé wo bí ta wà ń bí sìn nínú àhámọ́ táwa wà ń bí ní ọlọ́mọdé wà nínú àhámọ́, ààfin ìlú lọ́sẹ̀ ń gbé wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ń kó ààfin lọ́wọ́. Tí ó yẹ kó rí bẹ́ẹ̀? Tẹ bá dé other state, gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n parí palace náà kọ́ ààfin ló ṣe gbogbo ẹ̀ fún wọn. So wọ́n kàn yàn wá jẹ́ ń bí. So bàbá, lágbẹ́ Ọlọ́run, á débi tá ń lọ o.
Àṣẹ wà.
Àṣẹ bẹ́ẹ̀.
Á débi tá ń lọ o, àṣẹ Ọlọ́run, á débi tá ń lọ o. Kò jẹ́ bó ti jẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Thank you. Orúkọ tèmi ní Ọba Jeremiah Oyèbádé Ọládọ̀sù Bájígan ti ìlú Ìlàjẹ Òkè nípínlẹ̀ Kájọlá Local Government. Àṣẹ o, àṣẹ wà. Ọ̀dà. All right, thank you, sir. Yes.
Wọ́n sọ̀rọ̀ wájú wájú president ní àná ẹ̀rọ òfin ní gbogbo oríṣiríṣi ló ti gbé ọ̀dà akọ Yorùbá Nation méjì lọ́dọ̀ àrùkọ ẹ̀. Ó ní kí Tinubu, ó ní gbogbo Yorùbá Nation pẹ̀lẹ́ Tinubu ọ̀sọ́ ẹ̀rù pa Tinubu. Tinubu dẹ̀ ó rẹ̀ pàpọ́nlé gan ó lóun mọ̀ Tinubu lòun gẹ́gẹ́ mọ̀ ó ń sọ ó ní.
Bàbá.
Òòṣà.
Ọ̀sà.
Ìgbòho. Òòṣà. Ìgbòho. Òòṣà. Káàkiri wọ̀.
Ẹ̀kọ́ kọfí láàrin.
Sí ọba tó lọ ọ̀dọ̀ Tinubu tó dá ọkọ̀ Yorùbá Nation. Aláàfin number one. Ọlọ́run kí Tinubu support Yorùbá Nation dáadáa o, nítorí pé ilé làbọ̀ sí mi kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wọlé sí yẹn. Ẹ lọ wọ. Ọsọ níwájú ẹ̀ nìkan kó sọ ọdún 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 kó báyìí pé tó kó tẹ́lẹ̀ ń gbé. Ẹbí tí wọ́n dàgbà Yorùbá Nation. Mo lè sẹ́ndẹ̀ sí ibẹ̀ ẹ̀kẹ́ gbọ́ fúnra ẹ̀ tẹ̀ bá ní lọ́wọ́. Ọlọ́run ní fẹ́mi yóò kún kábíyèsí.
Àṣẹ wa, àṣẹ wa, àṣẹ wa.
Nígbà tí ń dé báyìí, nígbà tí ń kó lọ́dọ̀ ara mọ̀ ń gbọ́dọ̀ yìí gbogbo ọ̀rọ̀ ẹ̀ máa dé kọ̀ọ̀kan lápẹ́ Ọlọ́run.
Ọ̀dà. Igbó! Ọ̀ṣà! Ẹ sì dé láyọ̀ láṣẹ Ọlọ́run, gbogbo àyè òjá bá wálé láyọ̀ lẹ́dẹ̀ bá wa. Ilé òní báyọ̀ agbára Ọlọ́run. Àjàyí lájà ilé yìí. Ẹ ṣé Ọlọ́run. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you. Thank you.
Mọ́nì sà.
Ah,
Mọ́nì.
My 2IC. Ẹ káàbọ̀. Ẹ kú rè o.
My 2IC.
Ẹ káàbọ̀. Ẹ kú rè o. Ẹ ra sà.
Ẹ mọ sí dárúkọ ara yín dé igbákejì jagunjagun fún gbogbo òkè Ògùn ní.
Orúkọ mi ni Ọláìwọlá Ṣẹ́gun, twice gbogbo Òkè Ògùn láti ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ẹlẹ́kọ̀ọ̀kan wà kan náà ní.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ ṣé, ẹ kúṣẹ́.
Ayá ìyá ìyá.
Orúkọ mi ni Ọlálérè Felicia, Iron Lady Wàdọ̀.
Láti Ẹlẹ́kọ̀ọ̀kan.
Láti ìlú Ìgànnà.
Ok, Gànà. Ọ̀yà.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Esther, Iron Lady láti Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ok, ẹ kúṣẹ́ o. Ọ̀yà, introduction.
Orúkọ mi ni Awólọ́wọ̀ Joseph tí mo jẹ́ coordinator Ìwájọwà lápapọ̀.
Ẹ kúṣẹ́.
Orílẹ̀-èdè Yorùbá. Orúkọ mi ni Jimoh Gani Abọ́rẹ̀ ti gbé Ẹlẹ́kọ̀ọ́kan.
Igbó. Orúkọ mi ni Òkèlè Ọlábàmígbé, Iron Lady Ẹlẹ́kọ̀ọ̀kan.
Gbogbo wa sá.
Wọ́bíọ̀. Orúkọ mi ni Ọlálẹ́ Azeez láti Gànà, kọ̀mádà Gànà.
Koiki Media bringing the work closer to your doorstep.
Jálẹ́kò.
Jálẹ́kò. Ó wà.
Kọ̀mándà, akọ̀wé, alága.
Orúkọ mi ni Afọlábí Samson láti Jálẹ́kò Ìwájọwà local government. Tí mo jẹ́ akọ̀wé sóòlù.
Jálẹ́kò.
Orúkọ mi ni Olúlékè Òjó, kọ̀mẹ́ndà ìlú Ìjàlẹ́kò láti Ọ̀yọ́ sí Ìwájọwà local government.
Alága.
Ọba kejì, ọba kẹta.
Ṣé wèrè tí wọ́n dúró sí yàrá?
Àmọ́ wọ́n sọ fún ọba mẹ́ta láwọn.
Ẹ ọba tibẹ̀ tí ọba wèrè tó wàjà. Àmọ́ ṣé adelé wà ní kábíyèsí?
Koiki Media bringing the work closer to your doorstep. Mo kí gbogbo àwọn olólùfẹ́ Koiki Media bringing the work closer to your doorstep, pẹ̀lú gbogbo àwọn ajìjàngbara pátápátá káàkiri orílẹ̀-èdè olómìnira ti Yorùbá pátápátá. Ìlú Ayétòrò Òkè náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹ̀ka Kájọlá local government, tí gbogbo àwa àìjàngbara ní Òkè Ògùn tí wọ́n fẹ́ ṣe ìpàdé lónìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ìpàdé, ìdí nìyí tí a kọ́ fi dọ́dọ̀ àwọn bàbá wa láti kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ̀ pé a wà nínú ìlú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn bàbá wa náà ṣe kíni, wọ́n jẹ́ support wa, wọ́n darapọ̀ mọ́ ìrìnàjò Yorùbá Nation. Thank you, God bless you. Bí wọ́n ṣe ń lọ, a máa fi hàn wá, ẹ máa bá wa ká lọ. Ẹ jọ̀ọ́.
Èwo náà kọ́ ẹ̀ kan máa dẹ̀ wọ́n kó tó.
Iron Lady, wọ́n ń gbè yín.
Ẹ ká lọ, ẹ ká lọ kọ́.
Bá di ẹ fún ọ, kọ́ máa di ẹ lọ. Ramadan.
My coordinator. Àdúgbò. Ìnífà tẹ̀wọ́n fẹ́ ṣe pé kí wọ́n sì nǹkan gbé nígbà yẹn. Kí wọ́n sì nǹkan tó gbé mi. Mo sì nǹkan tó wá gbé mi. Àjọ máa jókòó, àjọ máa jókòó. Àjọ máa jókòó sáàrin. Tó ti yé. Wọ́n sì wọlé lọ́kọ̀.
Ẹ jókòó lẹ́yìn. Èmi ni èmi kọ́kọ́
Irọ́, irọ́, irọ́. Ọ̀yá, máa jókòó. Mọ́ fẹsẹ̀, mọ́ fẹsẹ̀ mú mi, á dìde. Ẹ mọ́ sáré bàbá o. Ọ̀yá, ẹ wà ní.
Èmi jẹ́ ọ̀.
Ọ̀rọ̀ ọ̀run bàbá, ẹ dúró, bàbá, ẹ dúró, ọ̀rọ̀ ọ̀run sọ̀kalẹ̀ ọjọ́ yẹn mú tó wá gbé kínní yẹn wá fún mi bàbá. Ngbà, ngbà, ẹ ní sùúrù, ngbà lọ́wọ́.
Ẹ tó tí wọ́n gbé nǹkan bọ̀ lẹ́kùn náà.
Ah.
Ó ti yẹ ẹ yẹ ní.
Ọ̀yá bàbá. Koiki Media bringing the world closer to your doorstep. Live and direct at Ayetoro Oke, Ayetoro Oke, Ayetoro Oke. Iná la wà báyìí láti wá ṣèpàdé pẹ̀lú àwọn èèyàn wa. Àsìkò ìmúra mega rally yìí tó dé tán, tó ti wọlé tán yìí, tó ti dé bá wa yìí láyọ̀ àti àlàáfíà náà ni a máa fi ṣe.
Àwọn ọmọ onílé gangan ló yẹ.
Mhm.
Ẹni tó mọ̀nà.
Ah. Ọ̀rọ̀ yóò mọ̀ wọlé.
Wájú wa sẹ́ni tó mọ̀nà kankan níwájú báyìí báyìí, ajá kan máa gba ọ̀dà ìkálẹ̀ nìkan ló ń bọ̀.
Níbo la ń lọ rí? Ah, ń tà ń lọ náà.
Ọ̀yẹ́ báwọn èèyàn wá tẹ̀lé wa fẹ́ kó gbogbo nǹkan mẹ́rin tẹ́lẹ̀.
Àmọ̀nà àyà máa rọra lọ́wájú díẹ̀ díẹ̀ tó rà àmọ̀nà.
Ó yá.
Ó yẹ màá tó wájú màá tó sí.
Koiki Media bringing the world closer to your doorstep. A ti débi venue tí a ti máa ṣe ìpàdé.
Wọ́n ti dúró lérí òkè bẹ́ẹ̀. Níbẹ̀ yẹn wọ́n dúró tí wọ́n yẹ kò ní Ọlọ́run gbọ́. Èmi wà lọ́dọ̀. Ọ̀yá ọ̀yá ẹ jókòó. Ọ̀yá ọ̀yá wá jókòó wá jókòó. Mélòó lélẹ̀? Yóò ní gbàgbà. Bá kága ṣé àyè wà ń bẹ̀ yẹn ní. Tó bá rẹ̀ ọdí ń kọ́.
Àlójò ní wá ọwọ́ rẹ̀ wà bára rẹ̀ ká.
Máa gba ọ̀nà ìlàjì yẹn bọ̀ straight. Máa bọ̀ wá, máa gbà á lọ sí ọ̀nà ìlérò. Wàá bá wa ní ibi school kan ní.
Ibi primary school la jẹ́.
Ibi primary school làjẹ́ tá máa gbà á bọ̀ straight. Ọ̀nà ìlàjì ní kó má tọ̀ bọ̀ o. Ẹ máa ẹ o. Ah! Ó ti fẹ́ẹ̀sì ọ̀nà, ó ti lọ jáde níbi jọ́sẹ̀ tó bá sọ́nà ìlàjì àti ẹ̀rí àjò. Ọ̀yá tó ń padà sí ọ̀nà ìlàjì kó má bọ̀.
Ẹ ní Làjòkè àbí?
Ọ̀nà tó wà lọ́wọ́ òsì yẹn ló máa gbà wá sókè kan.
Kódà ìlànà já lọ.
Àwọn coordinator wà níbà, mẹ́mbà òkè. Ọyọ ń kálukú pé coordinator ẹ̀ kí wọ́n bọ́ sí.
Coordinator.
Coordinator. Coordinator Jalepo. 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 Commander Jalepo.
Commander Jalepo. Commander Jalepo.
Alo tuntun. Kílẹ̀ gbẹ́mí bá.
Àwọn ayọ́ lè dìda. Wọ́n á jókòó lẹ́gbẹ̀ẹ́.
Ayọ̀ lè.
Àwa ti dìde ìpàdé, à ń kó àwọn ayọ̀ lè lọ bí orò ní.
Túláàsì ni.
Àdòdò kábíyèsí ni.
Èmi mo ní.
Wọ́n lẹ́yìn ayọ̀ ni.
Ọlọ́run ní sí lẹ́nu ẹ̀. Kámọ́ bọ̀.
Ayọ̀ lè dìkan yòókù ńkọ́. Ọ̀yá ọ̀yá.
Afẹ́ mọ bẹ́ẹ̀ yẹn ayọ̀ lè wá sí láti.
Àwọn òwòrò. Ẹgbẹ́ ajagun ni.
Ó ti gbé mọ́ lọ́wọ́.
Kò sí wàhálà o.
Ẹ máa bọ̀ á lọ́dọ̀ àwọn ayọ̀ lè. Àwọn yẹn wá yòókù ńkọ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ mo ti sọ pé ká lónà ọ́fíìsì wọn lójú òní rọ̀. Àdìwọ̀ pé ká lónà. Ní ẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Ẹ má jẹ́ àgọ̀. Ẹ má jẹ́ àgọ̀.
Ẹ a ti sílẹ̀kùnlẹ̀.
Kò sí wàhálà.
Nígbà wọn sì á ní òsì wàhálà.
Kò sí wàhálà. Olóògùn ayẹta.
Ẹ lórí ẹ̀ la fi sílẹ̀kùnlẹ̀ tẹ́lẹ̀.
Níbo lẹ wà? Níbo lẹ wà tẹ́ ń wò wá?
Àwọn ni.
Ok.
Bàbá ni.
Ọ̀yá.
Jagunjagun ní lákòókò yẹn.
Ayọ̀ lè wọ́n ní òní tó bá dé kárọ̀ wọlé.
Wọ́n ti ń ṣètò ẹ̀ mọ́.
Nígbà ọ́fíìsì rẹ̀ ibi wà láti wà.
Coordinator.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn kan wà ní oko, àmọ́ àdé ti wà ní àsáré tó. Ọ̀nà ẹ̀jẹ̀ o, àtàkì àwọn èèyàn gbé mọ́ lọ́wọ́ yìí.
Àwa tá a wà ní.
Àpárá àrígbé mẹ́jọ ní wa ní ìfúnpá wa.
Èèyàn lẹ́yìn náà mẹ́jọ mẹ́jọ kéré. Lẹ́yìn mẹ́jọ bá kọjú àwọn Fúlàní.
Yẹ́sà, ẹ dákẹ́ já wọn náà ọ́fíìsì sà. Yẹ́sà, ẹ já wọn náà ọ́fíìsì sà. Géètì tó. Ẹ mú lọ́wọ́. Ẹ sọ pé wọ́n gbà á pé dé.
Ẹgbẹ́ àwọn tíbù yẹn, ẹgbẹ́ àwọn àga yẹn.
Ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé. Ẹ gbé kíní kalẹ̀ ká. Koiki Media bringing the world closer to your doorstep, live and direct at Ayétòrò Òkè. Òjò ló ń bọ̀ níbi tá a wà yìí. Òjò yẹn ti oṣù gan tí òjò yẹn sì fẹ́.
Àwọn yòókù mi ni wọ́n ń pè. Mi ò sí pẹ̀lú táwọn wá sí.
Ah, ẹ káàbọ̀ bàbá wa, ẹ rà sà.
Adúpẹ́ sà.
Ah, bàbá mi, ẹ kú rìn.
Adúpẹ́.
Ah, láti ìlú wo lẹ́yìn tí wá sà?
Láti Ìgbẹ́tì lèmi ti wá bí Ọlọ́run ṣògo local government.
Ah, àwọn bàbá wa tí ẹ ń wò yìí, àwọn wá láti Ọlọ́run Ṣògo local government ní ìlú Ìgbẹ́tì, Ìgbẹ́tì, ọmọ ọlọ́yẹ̀mú, ọmọ Ajíbòkè. Àwọn lẹ́ ń wò yìí, ẹ káàbọ̀.
Nígbà tí mo pè é láàrin ìjọba pé báyìí. Kódà tí wọ́n kọ́ pé wà á tẹ̀lé àjọṣe mítì ní. Nígbà tẹ fún wọn ní.
Bàbá, ẹ fọ̀rọ̀ òjò lẹ̀, ẹ fọ̀rọ̀ òjò lẹ̀.
Sá.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ sí mi.
Wọ́n bá ń rí ẹ gbé mọ́ wá. Wọ́n yẹ wá dógún lọ. Níbo ni kàmọ́ ọ̀dà sí?
Ọdúnlẹ̀ mọ́tàlá. Ẹgbójú ọjọ́ tí mọ́. Ayọ̀ lè dìde. Adárawáyé ọ̀ orúkọ tó fi ń jẹ́ ni Adárawáyé lórúkọ tá à ń pè náà. Aláwọ̀ òrò ni
Ọlọ́rọ̀ lẹ́lẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀ láti báyìí fún wa.
Ẹ̀kọ́ tiẹ̀ ní ká fi bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ tiẹ̀ ní ká fi bẹ̀rẹ̀. Òyìn tí ó ṣe yóò ṣe. Ẹ rí i pé adó àwáyé. Tẹ bá mọ̀ tún mọ àwáyé. Wọn ò ní jójó ní ọ̀rọ̀ wọn ò ní dìde mẹ́rin. Wọ́n jẹ́ wọ́n tètè lọ. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀ wọ́n nìkan ni. Ẹ láwọn ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà, ẹ mọ́ sàfìrà, àrọ́jọ́ ológun àwọn ọjọ́ padà sí ọkọ̀ mẹ́, àwọn ọjọ́ padà sí ọkọ̀ àfọ́ mẹ́.
Wọ́n ti lọ sáré ra, ẹ má bínú ní ẹ̀mọ́ bí ń béèrè, wọ́n bá ní kọ́ọ̀lù mi pé bò lájọ mo ń béèrè lọ́dọ̀ ẹgbẹ́ ìpínlẹ̀ ara mi kára wọn ò pé ká sáré.
Ẹ fi sí báyìí, ẹ dírẹ́sì àga yẹn, ẹ fi sí báyìí, ẹ bọ́ sẹ́yìn wọn.
Òun náà wọ́n ti ra àtàrí
Ẹ ká bẹ̀rẹ̀ bàbá, ẹ bọ́ sẹ́yìn wọn.
Bàbá mọ̀ bẹ́ẹ̀ ni a ti gbé láàfin lọ́dọ̀ bàbá náà kó wa bẹ̀ tẹ́lẹ̀, àwọn àmọ̀ pé bí ó ṣe rí àwa ti gbé láàfin, àwa gbé sínú àpò tẹ́lẹ̀.
Ẹ lè jókòó báyẹn, báyìí láti mo gbé láti fi wájú máa lọ báyìí, báyìí ló ṣe ẹ lè jókòó báyẹn, ẹ jókòó sẹ́yìn wọn bí alẹ́ náà jókòó bọ́ sí jókòó yẹn, ẹ jókòó báyìí náà. Bàbá méjì yẹn kó mẹ́ ẹ wá báyìí.
Àwọn fẹ́ sílẹ̀ ní ló máa àwọn fẹ́ sílẹ̀.
Ẹ jókòó.
Wọ́n fẹ́ kí ní wọ́n ṣe lọ́mọ. Àwọn fẹ́ kó kọ́ padà dáadáa. Iṣẹ́ ọ̀tọ̀ ṣe lórí pé Iṣẹ́ ìgbé kí wọ́n dọ̀dọ̀ wálẹ̀ ní.
Iṣẹ́ òní dé.
Iṣẹ́ ẹ̀ jẹun lọ́wọ́ dé. Ní bá sọ mú ogun wọn pé kó sí bọ̀ ní àyè. Wọ́n ti bá àwọn òkè òkú ni wájú.
Wọ́n máa na olùgbà wa.
Àyẹ̀bí kalẹ̀ ní kí Adeleke òní tán ní wọ́n padà wá tẹ̀kẹ̀ yẹ wá dùn. Ẹ padà wá ẹ̀hẹ́n ẹ̀dùn mọ́ bá tẹ̀lé wa. Àbí ṣé mo tẹ́ fẹ́ ṣe ní bàbá mọ́gà yìí ó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Bàbá mọ́gà yìí ló. Ẹni tí máa ń gbìyànjú tí máa ń dákọ̀ ọ̀pọ̀lọpọ̀.
Ebi wọ́n ti ṣí àwọn wíńdò bíbá yìí.
Tẹ́lẹ̀.
Alága. Ayé wa ṣèbúra fún àwọn ọmọ ẹgbẹ́ kí gbogbo wọn wọlé wá, wọ́n kó jọ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ọ̀yá ọ̀yá, wọlé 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 wá. Wọlé wọlé wọlé.
Ẹ máa bọ̀. Ayọ̀ ni máa bọ̀ lẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep. Àwọn èèyàn wa tí àwa bá ní Ayétòrò Òkè, kí a tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lọ, a fẹ́ ṣe ìbúra fún wọn gẹ́gẹ́ bí ọmọ Ìfẹ́lódùn ìjàngbara tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ẹgbẹ́ Ìfẹ́lódùn. Ìdí nìyí tó fi dàbí ká ní bóyá ìrìnàjò ìpàdé yìí ó ń ṣe díẹ̀. Ẹ má bínú, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà nínú ilé tẹ́ ń wò wá.
Kábíyèsí olúwa, ẹ kọ́kọ́ wá bá wa ṣàdúrà fún wọn náà kán tó bẹ̀rẹ̀ ìbúra.
Àwọn èèyàn wa ní Ayétòrò Òkè, àwọn ni ẹ̀ ń wò yìí.
Akọ̀lùwà ìrọ̀ àwọn ẹ̀rí bínú ẹ̀ má bínú. Ayé wà yé wà wà lápapọ̀. Ìlú mẹ́ta ni wá, àmọ́ wà ní wà local government.
Ìbá kọ́dà máa sọ̀rọ̀. Ìbọn ọlọ́run bẹ̀rẹ̀ rẹ̀. Bàyá mi, ìbá bàbá mi. Ìwé kókó tó pọ́n tí ò ní gbà. Ìwé tó pọ́n tí ò ní gbà. Bẹ́ẹ̀ ìyá mi àgbàlagbà. Ẹ̀yin ajíjẹ́rẹ mọ́ lòdì. Ẹ̀yin ajẹ́gbè ènìyàn mọ́ bì. Arógbá aṣọ má balẹ̀.
Ìbà gbogbo ẹni tó ní tí wọ́n tẹ ìwà local government àbí Ìlàjì Òkè láwà yìí. Ìbà gbogbo àwọn tó kọ́kọ́ tẹ̀lé òkè o.
Ìlàjì Òkè, Ayétòrò Òkè, Ìwéré Òkè.
Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Ìbà rẹ o. Sọlá Alága Ọdẹ Ọlálérè, ìbà rẹ o. General Killer, ìbà rẹ o. Bàbá wa Professor Banji Akíntóyè, ìbà rẹ o. Ìbà kábíyèsí ìlú o. Ìbà kábíyèsí ìlú Ayétòrò.
Ìlàjì Òkè.
Wọ́n ní bọ́mọdé bá júbà ní atẹlẹ̀ bí àgbà júbà ní atẹlẹ̀ bí ọjà bátákì lọ́gbọ̀dẹ́lẹ̀ ní bí ọjà kọ́lé alọ́gbọ̀dẹ́lẹ̀ ní ìjọba ní ìsànfẹ́ni lọ́dọ̀. Asábàrí oníjà mẹ́kọ̀ọ́ ọmọ alákékeré àgbàkálẹ̀ ọ̀gbọ̀rọ̀ tó mọ́lẹ̀ lè alágbé owó ọ̀gbọ́n sì tó mọ́yọ̀ bá gba tí gbọmọ ẹ̀rọ
Àṣẹ bẹ́ẹ̀.
Adáṣe ló mú wọn ìgbà gbọ́dọ̀ mú ènìyàn. Gbogbo wọn abáwí ní àyè lónìí kó ṣe ẹ̀kọ́ ṣẹlẹ̀ ọ̀. Gbogbo tọmọdé bá mọ̀ sí àníkọ́ṣe. Bágbà bá mọ̀ sí àníkọ́ṣe. Kọ́ṣẹ́kọ́ṣẹ́ báyìí tì lákọ̀ṣe. Torí mátímọ́tí báyìí nìwọ àgbo Mario. Gbogbo wọn abáwí lónìí mátímátí ni kó máa wù. Mátímátí ni kó máa wù. Ìbà àwọn abọ́rẹ̀ àdúgbà yìí ò. Iṣẹ́ yìí lọ ní àwá sí. Àdúrà lẹ ní ká ṣe. Àdúrà táwa fẹ́ sí yàn Ọlọ́run yóò gbà. Dásẹ̀ wọ wá lú ayé Ìlàjì Òkè àtayétòrò àti Ìwéré ta dásẹ̀ wọ
Ẹ kó pọ̀ ìwà.
Ìwà local government kọjá sí dáadáa fún wa lérí ọ̀rọ̀ Yorùbá Nation tí bàbá wa Adéníyì Adéyẹmọ Ìgbòho tí wọ́n rẹ́ wọn wáyé pé ká wá yọjú sí wọn lónìí. Gbogbo ohun tá a bá ṣe yín àyín kọ́mọ̀ òun wà o, ká mọ́ ṣìṣe o, ká mọ́ ṣìṣe o, torí pé ẹnìkan ìbómi sọ̀tá, ẹnìkan ìbómi sọ̀tẹ̀. Gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n máa ń bá wa ṣọ̀tá, tí wọ́n máa ń bá wa ṣọ̀tẹ̀, tí wọ́n sì ń fomi kẹra, omi ara wọn mọ̀ dàbò, ẹ̀jẹ̀ ara wọn mọ̀ dàbò, torí pé wọ́n ní ìwẹ̀kú ní ìwẹ̀kú, ìwẹ̀jà ní ìwẹ̀jà. Adífá fọ́sọ̀tọ̀ lọ́jọ́ tí wọ́n pín ìwọ̀ lótú ìfẹ́ adé, wọ́n pín fún olúbìnrin òkun, wọ́n pín fún olọ́rọ̀dà tí wọ́n pín fún alágbègbè ìrìn, wọ́n pín fún oníkọpá ilẹ̀ ni wọ́n pín fọ́ba lọ́yọ̀ọ́, ìṣekúṣe wọ́n pín fún sọ̀dàrà gbọ́n ni wọ́n pín fún Ọ̀rúnmìlà. Ọ̀sọ̀tọ̀ gba adé tí wọ́n fi fún olúìfín, ó fi lé gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́nu, ó ní ó fi lé wa lérí olórí wa dorí ọlá, orí wa dorí ọ̀la, orí wa dorí àpèsè. Ọ̀sọ̀tọ̀ gbọ́ ogun tí wọ́n fi fún ọlọ́ràdà, ó fi lé gbogbo àwọn ọmọ Yorùbá tá a dúró tọkẹ̀tọkẹ̀, tá a dúró di Sunday Adéníyì Adéyẹmọ, ó fi lé wa lọ́wọ́ ní gbogbo ohun tá a bá tú kọ́mọ gba tútù, ohun abájò kọ́mọ gba tútù. Ọ̀sọ̀tọ̀ gba àṣẹ tí wọ́n fi fún Alákẹ́tù, ó fi lé àwọn ọmọ Yorùbá Nation tá a dúró tọkẹ̀tọkẹ̀, tá a dúró ti Ìgbòho tọkẹ̀tọkẹ̀, ó fi lé wa lẹ́nu. Ó ní gbogbo ohun tá a bá wí báyìí ní tèpè tàṣẹ kọ́mọ níbẹ̀ kọ́mọ. Ọ̀sọ̀tọ̀ gbalẹ̀ náà fi fún ọba lọ́yọ̀ọ́, ó fi lé àwọn ọmọ Oòduà Nation lọ́wọ́, ó fi lé wa lẹ́sẹ̀. Ó ní gbogbo ilẹ̀ tá a bá tẹ̀ báyìí kílẹ̀ ọmọ agbérí fún wa ní òun, ká mọ̀ sí tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ọ̀sọ̀tọ̀ gba ìrìn tí wọ́n fi fún oníkọpa, ó fi lé àwọn ọmọ Oòduà lẹ́sẹ̀. Ó ní gbogbo ibi tá a bá rìn dé báyìí ká mọ̀ sí kò ń lóríire kó rí ọmọ. Ọ̀sọ̀tọ̀ gba igba omi tí wọ́n fi fún Ọ̀rúnmìlà, ó ní gbogbo èèyàn ọmọ Oòduà Nation tẹ́ tó tọkàntọkàn ní Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Ó lè ti lòún kí igi ọ̀tọ̀ omi lónìí. Ẹnì kí epo mi sọ̀tẹ̀, ẹnì kí epo mi sọ̀tẹ̀, gbogbo ẹni tí ń bá ń bá wa sọ̀tá, tí ń bá ń bá wa sọ̀tẹ̀, omi ara wọn mọ da burúkú wọn, àti ara wọn mọ da burúkú wọn. Ọ̀rọ̀ wa ní kó ṣekú pa wọ́n, ọ̀rọ̀ wa ní kó ṣekú pa wọ́n. Ọ̀dàrà gba ìṣekúṣe lọ́wọ́ a ní kí ọ̀sẹ̀ tó gba ìṣekúṣe lọ́wọ́ èso ọ̀dàrà. Èso ọ̀dàrà ní kẹ́nikẹ́ni má sì gbà ṣekúṣe lọ́wọ́ òun, torí pé òun ti sọmọdé ilé, òun aṣọkùnrin, òun aṣọbìnrin, òun aṣẹni àmọ̀, òun aṣẹni tá a mọ̀, aṣolówó, aṣọlọ́rọ̀. Èso èso èso, wọ́n ṣe bí ọmọ ẹlòmíràn lọ sí àwọn olówó tí wọ́n ní owó tòótọ́ nínú Nàìjíríà, tí wọ́n wá mú wá fi ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n mú wá darapọ̀ mọ́ wa. Lọ sàwọn ọlọ́lá tí wọ́n ní owó tòótọ́ kí wọ́n wá darapọ̀ mọ́ Yorùbá Nation, wọ́n mọ̀ wá sí wa lọ́lá. Torí pé ilé tọ̀nà báyìí náà fi gbé lórí gbogbo àbálá là fi gbé lórí jù.
Àpèjì báyìí là á kó kójú owó ẹyọ. Ọjọ́ tó ní bá tún ní ọjọ́ náà kíkọ́ gbogbo ẹ̀ káwọn tá a dúró ní àyíká dúró ti Sunday Adéníyì ọmọ rẹ̀.
Ó sà.
Ìlú ẹ̀ ní kọ́ ọmọ ọkọ̀ sí. Àwọn oníbà ti sí o. Àwọn oníbà ti sí o. Àwọn ọ̀rọ̀ náà ti gbà wọ́n. Wà láwọn lè máa bọ́ ọmọ yọrí. Gẹ́gẹ́ bí ọgbẹ́ adágbọ́dọ̀ ọkùnrin ogun tó gbọdọ̀ dúró nìyí lákà yóò sì mọlẹ̀ lómi lé mọ̀jẹ̀
Láṣẹ.
Ọmọ ògún ló ṣe wá mọ̀ sí wa lẹ́nu. Àwọn ọ̀tá òjò àlejò àtàwọn ọ̀tá wa ní kọfẹ́ wọn nílẹ̀. Ọ̀pá wọn bó ṣe pẹ̀kù. Ọ̀pá wọn bó ṣe padà. Ọ̀pá wọn bó ṣe pèkù. Orí o. Pé bẹ́ẹ̀ ni wúrẹ́ ké. Bẹ́ẹ̀ làgùntàn ké. Màálù tó jẹ́ bàbá wọn bẹ́ẹ̀ ni lòun náà. Èyí mo wí lónìí o. Ọmọ mi o.
Ó dà ṣe ṣiṣẹ́. Bí bá ṣe ló wájú pépé.
Àbọ̀ mi rè o.
Àbọ̀ rẹ̀.
Ẹ kò lọ́wọ́ ní.
Ẹ ti jẹ́.
Ẹ kò lọ́wọ́ ní. Jẹ́ bí àti ká lọ bí egbò tí ká lọ bí egbò mi. Àbọ̀ rẹ̀. Ṣé máa fi ìgbò tí ká fi lè tó?
Ìgbẹ̀yìn ayé o. Wọ́n ní kẹ́kẹ́ ní ilé ẹjọ́ mọ wàràwàrà lọ́mọdé tuntun ìdúpọ̀ ńlọ́gbọ̀n ọ̀nà kan nítorí àràká. Wọ́n ní tinátiná ní ìbẹ́pẹ fi pọ́n, ìbẹ́pẹ tẹ́ ẹ bá fẹnu sọ tinátiná ní fíra. Gbogbo ẹni ọba ló wọn dàdé ojú àníṣe kí iná wọn máa jẹrà ní. Gbogbo ẹni ọba ló wọn dàdé olúwa wa Sunday Igboho kí iná wọn kí wọ́n máa rùn káàkiri àgbáńlá yé, kí wọ́n máa tẹ́ káàkiri àgbáńlá yé. Ẹ máa dájẹ́. Ẹ máa dà kí ní nǹkan ẹ máa dà para yín. Orúkọ yín. Èmi Gani ọmọ mo kéré ọlá.
Èmi ọ̀pọ̀ ayé Ọláyẹmí lọmọ Ọlágbẹ́njọ́, coordinator wà local government. Mo bá dalẹ̀ Sunday Igboho kó mo sì bá ẹgbẹ́ tàbí mo dalẹ̀ ọmọ ẹgbẹ́.
Tí mo dalẹ̀ ọmọ ẹgbẹ́ Sunday Igboho.
Mo dalẹ̀ Sunday ọmọ ẹgbẹ́ Sunday Igboho. Mo dalẹ̀ ọmọ ẹgbẹ́ Sunday Igboho.
Tàbójú ogun yá.
Tàbójú ogun yá.
Mo ráyè.
Mo ráyè.
Mo ní ìráyè.
Mo ní ìráyè.
Àìrójú.
Àìrójú.
Àìráyè.
Àìráyè.
Kọ́ máa bá mi kú.
Kọ́ máa bá ìṣọ́ra yẹn.
Tàbí mo bá ń ṣàgbèrè gbà wọn Fúlàní.
Tàbí mò ń jà lórí ọmọ Fúlàní.
Agbódegbà àwọn Fúlàní.
Agbódegbà Fúlàní.
Fáwọn ọmọ Oòduà Nation.
Fọ́mọ ọmọ Oòduà ní.
Bá a ṣe tẹ̀bọ̀ yìí lẹ̀.
Báyìí tẹ́ ìbọn yìí sílẹ̀.
Bẹ́ẹ̀ ni kó gbọ́n tẹ̀mí lẹ̀.
Bẹ́ẹ̀ ni kò mọ̀ tẹ̀mí lẹ̀. Yeah.
Ọdọọdún ní sápó rúwé, oṣooṣù ní kòrò gbígbẹ̀wọ̀ ọkọ̀ ọ̀nà ìlàkùnfà òkè kó fi tẹ́nu ẹ̀. Tèmi Gani ọmọ mú kílọ̀ láti mo bá da ọmọ Sunday Igboho.
Tèmi tàbí kẹmọ Òbílọ́lá tí wọ́n bá dalẹ̀ Sunday Igboho.
Tàbí mo ṣàgbére gbà wọn Fúlàní.
Tàbí mo ṣàgbére gbà wọn Fúlàní.
Fáwọn Oòduà Nation.
Fáwọn Oòduà Nation.
Tàbí ojú ogun yá.
Tàbí ojú ogun yá.
Mo ráyè.
Tí mo ráyè.
Tí mo ráyè. Àìrójú.
Àìrójú.
Àìráyè.
Àìráyè.
Kọ́mọ bá mi.
Kọ́mọ bá mi.
Ẹ ti pariwo ẹ ṣe sùúrù fà. Akẹ́kẹ́ lọ́kẹ́kẹ́ mọ̀ọ́kẹ́.
Ọdọọdún ní sápó rúwé, oṣooṣù ní kòrò gbígbọ̀ ọ̀kan náà làkùnfà òkè kó fi tẹ́nu ẹ̀. Tó bá pè mí Gani ọmọ mo kéré ọ̀la mo bá wà máa ń gbé dalẹ̀ Sunday Igboho.
Tèmi Ṣẹ́gun ọmọ òbí tí bá wà láàrin àwọn ìdálẹ̀ Sunday Igboho.
Tàbí mò ń ṣàgbére gbà wọn Fúlàní.
Ṣàgbére gbà wọn Fúlàní.
Tàbí mò ń rìnrìn yìí pé káwọn Oòduà Nation ó rilẹ̀.
Tàbí rìnrìn káwọn Oòduà Nation ó rilẹ̀.
Láti tẹ̀bọ̀ yìí lẹ̀.
Láti tẹ̀bọ̀ yìí lẹ̀.
Bẹ́ẹ̀ ni kí wọ́n tẹ̀ mí lẹ̀.
Bẹ́ẹ̀ ni kí wọ́n tẹ̀ mí lẹ̀.
Ọdọọdún ní sápó rúwé, oṣooṣù ní kòrò gbígbọ̀
Iṣẹ́ wọn ni.
Tó bá pè mí ní Gani ọmọ mo kéré ọ̀la bá ń dalẹ̀ Sunday Igboho.